Ẹ̀yin olólùfẹ́ mi, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣé ẹ ti gbọ́? Ẹ tí gbọ́. Mo mọ̀ kó ṣeé ṣe kí ẹ̀yin kan ti gbọ́, ó dẹ̀ ṣeé ṣe kí ẹ̀yin kan kẹ́ má ti gbọ́, but mo mọ̀ pé àwọn tí wọn ò tí gbọ́, ó máa pọ̀ ju àwọn tí wọ́n ti gbọ́ lọ. Ẹ kúkú dẹ̀ ti mọ̀, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, èmi ti promise yín pé gbogbo ẹni information tí n bá ti ń gbọ́, gbogbo ẹni àṣírí tí n bá ti mọ̀, màmá fi tó yín létí. Mi ní fi dá yín lágara. Ẹ ọ̀rọ̀ Idris Ogunlẹ́yẹ tí gbogbo wa mọ̀ sí Bobrisky, ẹ òun ni mo ní kí sáré wá fi tó yín létí. Idris Ogunlẹ́yẹ, ó ti na pápá bora o. Idris Ogunlẹ́yẹ tí gbogbo wa mọ̀ sí Bobrisky, ó ti na pápá bora. Ọ̀gbẹ́ni yìí pàpà, ó pàpà escape. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ó pàpà escape náà. Tí ẹ bá gbàgbé, a ti rí many times tó ti fẹ́ sá lọ tí kò rọ̀nà àti sá lọ. Tẹ́ ẹ bá tún wá rántí pé nígbà tí àwọn àjọ House of Assembly tí wọ́n pe wọn pẹ̀lú Very Dark Man nígbà yẹn, Very Dark Man yọjú, gbogbo àwọn tó kù wọn ò yọjú. Ó dàbí ẹni pé nígbà tí ẹnu pọ̀ lórí wọn, àwọn àjọ ìwà tún mandate ẹ̀ fún wípé date míì táwọn tó máa mú yìí o, o gbọ́dọ̀ yọjú. Tó o bá ti yọjú, ẹ̀ ń tí ojú ẹ bá rí kò fara mọ́. Nígbà tí ọjọ́ date yìí pé, ẹ lólùfẹ́ mi, ṣe bẹ́ẹ̀ náà mọ ibi tí wọ́n tún ti mú tó tún fẹ́ nà pápá gbogbo ra Sẹ̀mẹ̀ border, òun ni wọ́n ti mú níbi tí Idris Ogunlẹ́yẹ tó ti fẹ́ nà pápá bora, tí gbogbo wa mọ̀ sí Bobrisky, wọ́n mú bẹ̀ yẹn. Ẹ̀yin immigration, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣiṣẹ́ yín takuntakun, ẹ ṣiṣẹ́ takuntakun. Mo rò pé ńgbà tẹ́ tún fà kalẹ̀ náà, ṣe bá àwọn ọlọ́pàá náà wọ́n tún pàpà wọ́n tún fi sílẹ̀ nítorí wípé ọ̀rọ̀ ẹ̀ ti jẹyọ pẹ̀lú ọ̀rọ̀ àwọn EFCC. Ó dàbẹ̀ ní pé òun ló jẹ́ kí àwọn EFCC náà tún tàbí ọbíọ́ díẹ̀, bí ẹni pé àwọn náà fẹ́ ṣiṣẹ́. Ẹ wá gbọ́ nǹkan tí ìròyìn yìí sọ, torí nígbà tí mo gbọ́ nínú ìròyìn pé Idris ó ti na pápá bora, ah, mo ní ẹ̀hẹ́n, mo ti mọ̀ náà pé nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ náà lélẹ́yìí. But tó bá má dàbí pé bóyá Ẹlẹ́ẹ̀lẹ́ Global òun ló kàn wá ń sọ àsọdùn àbó òun ló kàn wá ń wá àwáwí, ẹ̀yin náà ẹ wá fi ti ara yín gbọ́, ẹ wá gbọ́.
Ṣẹ́yìn náà ti gbọ́, Bobrisky ti fi Nàìjíríà sílẹ̀ o.
Ṣé ti gbọ́?
Ọmọkùnrin tó máa ń múra bí obìnrin tí wà àti ṣe rẹ̀ jọ tóbìnrin ni Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o.
Ẹ ti gbọ́?
Ó ti rìnrìn àjò lọ sókè òkun.
Okay now.
Ó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó tí ì mọ̀ tó lọ. Aláròyé gbọ́ pé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹrin oṣù yìí, lọmọkùnrin tí wọ́n tún máa ń pè ní Mummy of Lagos gbé sórí ayélujára bóun ti rìnrìn àjò, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ ibi tó ń lọ síbẹ̀. Òkúnnẹ́yẹ ni ọmọbìnrin tẹ̀ ń wò yìí ti ra tíkẹ́ẹ̀tì ìjókòó àkọ́kọ́ nínú ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Mílíọ̀nù lọ́nà 30 náírà lówó tà ń sọ̀rọ̀ rẹ̀ yìí o. Ẹ gbóṣùbà fọmọbìnrin yìí jàre. Nínú àwòrán kan tó gbé jáde ló ti fara rẹ̀ hàn níbi tó ti wà nínú bàálù tó sì ń jayé ọlọ́ba pẹ̀lú ohun mímu kan tó gbé lọ́wọ́, tó sì ń bá àwọn kan sọ̀rọ̀ ní ọkọ̀ òfurufú náà. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kejì oṣù yìí lájọ tó ń gbógun tiwa àbàjẹ́ àtàjẹbánu nílẹ̀ wa, EFCC, tú Bobrisky sílẹ̀ láhàámọ́ wọn tó wà lẹ́yìn tí wọ́n wọ́ ọ bọ́ sílẹ̀ ní ọkọ̀ bàálù tó fẹ́ gbé lọ sí London tí wọ́n ní ó lẹ́jọ́ láti jẹ́.
Ẹ lólùfẹ́ mi, ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Lẹ́yìn ìgbà tí àwọn immigration mú ni, tí àwọn yẹn handover fún àwọn tó yẹ kí wọ́n handover fún, a tún gbọ́ wípé wọ́n tún release ẹ̀. Bóyá wọ́n ṣe release ẹ̀ yẹn, òun ló tún ṣe fẹ́ sá lọ, kó tó di wípé àwọn EFCC náà wà pé, ah, wà ó ti bà wá lórúkọ jẹ́, jẹ́ káwa náà tún orúkọ títí wa ṣe. Bóyá òun ló jẹ́ kí àwọn yẹn lọ wọ́ bọ́lẹ̀ nínú bàálù níbi tí ó gbé tó fẹ́ sá lọ again. Ẹ wo iye ìgbà tí ọmọkùnrin tó ti make attempt àti sá lọ. Ẹ jọ, ẹ sọ fún mi, ṣé kò ń ṣe airport náà òun ló máa gbà lọ ni, àbí border náà ni ó máa gbà lọ? Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ náà, ó tún padà sá lọ náà ni. Wọ́n nígbà tí àwọn EFCC lọ wọ́ bọ́lẹ̀ nínú bàálù pé, ah, Lẹ́jọ́ jẹ́ pẹ̀lú wa, o ti fa allegation kan wá wípé wọ́n gbowó lọ́wọ́ ẹ, ọ̀ cancel ẹjọ́ kan, ọ̀ cancel ẹjọ́ kan. Ok, department wo ló gbowó lọ́wọ́ ẹ? Àwọn wo ló gbowó lọ́wọ́ ẹ? Ìròyìn jẹ́ kó yé wa pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀gbẹ́ni Idris tá a mọ̀ sí Bobrisky ló ti ra ticket bíi millions, 30 30 million òun ló ti fi ra ticket tó yẹ pé bóyá wọ́n bàjẹ́ mọ́ lọ́wọ́ tí wọ́n jẹ́ kó ráyè lọ. But àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ náà, ó má ráyè sálọ náà ni, torí gbàtàn ní àwọn àjọ EFCC wọ́n wọ́ bọ́lẹ̀, wọ́n wọ́ lọ ságọ́ wọn. At the end of the day náà, wọ́n náà fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n náà ṣe gbogbo ìwádìí tó yẹ kí wọ́n ṣe. Wọ́n ní wọ́n rí i pé kò fẹ́ anybody lówó, anybody ò gbowó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n tún pàpà fílẹ̀ náà ni. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní àwọn tí wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, fún àǹfààní àwọn tí wọ́n mọ̀ pé Bobrisky ti sá kúrò ní Naija. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Subscription wọn ò jáwó yín o, ọ̀fẹ́ ni subscription. Ọlọ́run, ọ̀fẹ́ ni subscription, wọn ò jáwó yín. Tẹ́ bá ti tẹ̀, wọn ò jáwó yín, wọn ò já data, wọn ò já nǹkan kan. Ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn tó ti subscribe, wọn ò jáwó wọn. Bẹ́ẹ̀ náà bá subscribe ń sìn, wọn ò lè jáwó yín. Bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń wò mí, ẹ subscribe náà, kẹwàá wò bóyá máa jáwó yín àbọ̀ ní jáwó yín. Wọn ò jáwó yín náà. Tẹ́ bá tó wá subscribe tán, aago pélébé kan tó wà ń bẹ̀, tẹ́ bá fẹ́ kó máa notify yín pé ah, Ẹlẹ́yẹlé ti deliver fídíò mi o, Ẹlẹ́yẹlé ti upload another information mi o, aago yẹn ló kàn máa ta yín lólólobó gbángám. Ẹ kàn máa mọ̀ pé ah, Ẹlẹ́yẹlé ti release another video mi. Kò já yín lówó, kò já yín ní nǹkan kan. Ẹ jọ, ẹ bá mi subscribe. Ẹ ò ní rí un gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọmọ Bobrisky là ń sọ, ẹ tún gbọ́ síwájú sí i.
Ohun tí EFCC láwọn torí ẹ̀ mú Bobrisky ní láti wá sọ tẹnu ẹ̀ lórí fọ́nrán kan tó ti ní àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà gbowó ńlá lọ́wọ́ òun láti fagilẹ́sùn pé ó ń ṣàgbọ́dẹ̀ gbowó fáwọn èèyàn. Wọn láwọn ti ránṣẹ́ pè tipẹ́, ṣùgbọ́n tí ò dá wọn lóhùn. Èyí ló fà á táwọn fi lọ́ọ́ fọwọ́ òfin mú un nínú bàálù ní pápákọ̀ òfurufú.
Nínú bàálù.
Nígbà tí Mummy of Lagos sí olú iléeṣẹ́ EFCC nílùú Àbújá, níṣẹ́ ló sọ pé òun kò sọ ohun tó jọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló ní ohun òun kọ́ ni wọ́n gbọ́ nínú fọ́nrán náà, nítorí òun kò bẹ́nikẹ́ni sọ̀rọ̀, òun ò sì mọ̀ nípa ohun tí wọ́n ń sọ yìí. Ó fi kún un pé bẹ́nikẹ́ni bá ní ẹ̀rí láti fi gbé ohun tí wọ́n sọ yìí lẹ́sẹ̀, kí wọ́n mú un jáde.
Ṣẹgbọ́n nǹkan tí ó tún sọ? Ó ní gbogbo nǹkan tí wọ́n ní òun sọ yẹn pé òun ò sọ bẹ́ẹ̀. Fọ́tò ẹ̀ lẹ́ ń wò yẹn, fọ́tò ibi tó ti wà nínú bàálù níbi tó ti sá lọ. Ẹ rí i pé ó tún láyàláyà nígbà tó tún wà nínú bàálù, ó tún ṣe fídíò, ó tún ṣe call, ó tún receive call. Ẹ rí i tó ti gbé ìgò gíláàsì, ṣé juice ni àbí wine, I don't know, tó gbé dání nínú bàálù. Ó tún láyàláyà, ó tún ṣò wípé kẹ́ lè mọ̀ wípé ẹran ti lọ, òun ti já kúrò nílùú Nàìjà. Ẹ ti rí ẹni olùfẹ́ mi, àní ẹ ò ní rí gbé sọnù bí òṣèbí ọmọ. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Ẹ̀yin náà ẹ rí, ó tún lè ya fọ́tò kán lè mọ̀ wípé ó ti escape kúrò ní Naija. Wọ́n nígbà táwọn àjọ EFCC mú wọ́n, nígbà tó ń fọ̀rọ̀ wá ní ẹnu wò, ó tún ní gut láti máa sọ fún wọn wípé tẹ́ ẹ bá rí evidence tó lè back ẹ̀ up pé òun sọ bẹ́ẹ̀, ó ní kán mú jáde. Àwọn yẹn náà wọn wá rí evidence tó lè fi sọ pé òótọ́ ló sọ bẹ́ẹ̀, ó bá tún fi sílẹ̀. Ẹ ti rójú ayé, ẹ tún gbọ́.
Èyí ló mú kí wọ́n tú ọmọkùnrin náà sílẹ̀.
Wọ́n bá tú sílẹ̀.
Ṣùgbọ́n ní báyìí, ó ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀.
Ó bá dé nínú pápá bọ́ra.
Bóyá London tó fẹ́ lọ kí wọ́n tó mú un náà ló padà lọ ní.
Maybe.
Àbí bòmíì ni, Aláròyé ò tí ì lè sọ.
So ṣe ti rí, bóyá London tó fẹ́ lọ ńgbà yẹn náà tí wọ́n já bọ́lẹ̀, bóyá ibẹ̀ náà ló tún wá padà lọ, kò sẹ́ni tó mọ̀. But according to the ìròyìn náà nísì, ó ti kúrò ní Naija, but ìlú wo ló wà o, àti mọ̀. Ṣé London náà ló padà lọ o? Bóyá Amẹ́ríkà ni o, Germany ni o, Canada ni o, àti mọ̀ báyìí. But Bobrisky ò sí ní Nàìjíríà mọ́. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé, Bobrisky kò sí ní Nàìjíríà mọ́. Fọ́tò ẹ̀ náà lẹ́ ń wò yẹn níbi tó gbé ti mu wáìnì nínú bàálù. Fọ́tò ẹ̀ lẹ́ ń wò yẹn náà, ó ti jápa. Ṣé orílẹ̀-èdè tá a wà yìí náà nìyẹn? Ṣé ti rí wípé olówó òfin ò mú, ẹni tí ò lówó òun lòfin mú? Ṣé bí justice for Mohbad òun làwọn alátijọ́ ìjọ yìí tá àti rí yẹn? Tó bá yẹ pọ̀ mọ́ olówó ni, wọ́n á ti wá justice jáde o tipẹ́tipẹ́. Kójọ ọmọ governor kan àbọ̀ ọmọ senate kan ni, wọ́n á ti wá justice jáde tipẹ́tipẹ́. Ẹ jọ, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Bobrisky. Ẹ èmi náà ni Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Èmi ni mo sọ fún yín pé gbogbo any information tí n bá ti gbọ́, any ìròyìn tí n bá ti gbọ́, màá máa fi tó yín létí. Mo tún ní kí n sáré wá fi léyìí tó yín létí. Mo tún padà bọ̀. Ire o,